Tẹ́ ẹ ti ń wò wá, ẹ kú gbẹ́ngbẹ́lẹ́ àkókò yìí. Bó o ní nǹkan ṣó ń dá, ṣó ń dùn, ó máa máa dá, ó máa máa dán ní lágbára Olódùmarè. Ní tó ti ń dán kò ní padà ugly, ní tó ti dá ò ní padà bàjẹ́. Ẹ ṣe rí lásìkò tá a wà yìí lórí ètò Abẹ́rẹ́ Orin, ẹ já wà nǹkan fìdílé o, kẹ́ẹ̀dẹ̀ mọ̀ pé iléeṣẹ́ tẹlifíṣàn ìpínlẹ̀ Èkó ibẹ̀ náà la wà. Ẹ jẹ́ n kọ́kọ́ bi wá léèrè, ṣé àwa náà wà ní oníjàgídíjàgan ẹ̀dá? Ẹ bó bá jẹ́ pé wàhálà ló rọ̀ wá lọ́rùn jù, ẹ jẹ́ á tètè filẹ̀, torí pé ojoojúmọ́ là ń dàgbà sí i, ojoojúmọ́ láyé ń yí, ojoojúmọ́ láyé ń lọ. Tí tẹ́ bá mọ̀ èèyàn mọ̀ náà ni wọ́n máa sọ lẹ́yìn ẹ̀ tó bá dọ̀ bí àgbáre. Ẹlòmíì, Ọlọ́run ní jẹ́ akún kékeré, ó ti ń kó tiẹ̀ kiri. Kọ́ mọ̀ jẹ́ pé wọ́n tó jálágídí lọ́kàn fà láṣọ lọ́rùn ní ọba àmúdì lọ lẹ̀wẹ̀. Ẹ jẹ́ á máa ṣọ́ra ṣe o, torí pé nǹkan bíntín báyìí ló ń ba ayé èèyàn jẹ́, nǹkan kékeré báyìí ló ń tún ayé èèyàn ṣe. Bọ̀dá alágídí, mọ́mí alágídí, àǹtí alágídí, alágbára ni mí, kò síbi tẹ́gbẹ́ mi sọ pé máa gbégbà, àjọ máa ná tán bí owó ni. Ẹ jẹ́ á rọra ṣe o. Lórúkọ gbogbo àwọn tí a jọ wà lórí ètò lónìí, a pọ̀ dáadáa. Alhaji Basiti, mo kí ọ o. Ọ̀gá wa Yéwándé Balógun, mo kí í. Alhaji Anura, Alhaji Fuad, mo kẹ́yìn náà o. Mo gbàgbé bàbá òjẹ̀gbọ̀n, ẹ̀kú dédé àsìkò yìí. Ẹ já bẹ̀rẹ̀ ètò. Tá a bá padà dé, a ní àlejò nílé agodo, olórin náà níwọ̀n gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ ètò yìí pé abẹ́rẹ́ orin ni. Orúkọ mi ò yí padà, Ṣeun Àgbọ̀lá, bàbá Káráfíẹ́ tó ń jẹ́ Jùgbà Jùgbàjọ abẹ́rẹ́. Mo gbàlejò kan dé sórí ètò lónìí. Ẹ tá a lálejò mi, èmi á máa ní ẹ jẹ́ ká fẹnu ara wọn dárúkọ ara wọn, torí pé káyọ̀mí ọmọ bá pé mọ́gàjí mọ́gàrà ẹbí lẹ́tà bá pọ̀ jù, lẹ́tà bá àdírẹ́sì bá pọ̀ jù, lẹ́tà bá sọnù ni. Ṣùgbọ́n àwọn ò ní sọnù lórí ètò Abẹ́rẹ́ Orin lónìí. Mo kí olórin mi, ṣe evangelist lẹ́yìn ni, pásítọ̀ níyìn ni, broda níyìn ni? Ẹ máa bá ń gbóhùn sókè káwọn ará ilé lè bá gbọ́ yín dáadáa, bẹ́ẹ̀ sì jẹ́ ká máa rójú yín lé báyìí pé ẹ ẹ.
Alright. Joshua Ajani Joshua ní orúkọ tèmi. Yeah. Stage name mi God's Son.
God God's Son.
Son. Ọmọ Ọlọ́run Tó túmọ̀ sí ọmọ Yes.
Ọmọ Ọlọ́run. Ẹ á já ohùn yẹn sókè sí dáadáa bẹ́ẹ̀ ṣe máa ń já lórí stage tẹ́ bá ń kọrin lọ́wọ́. God's Son, ọmọ Ọlọ́run tó ń kọrin ẹ̀mí.
Yes.
Ẹ jọ̀ọ́, ó tọ́dún mélòó tọmọ Ọlọ́run ti wà nínú orin ẹ̀mí ní kíkọ?
Ẹ ó ti ṣe díẹ̀, ó máa tó bí nǹkan bí ọdún 10, ṣùgbọ́n ìgbà tí mo bẹ̀rẹ̀ sí ń ṣe ohun tí Ọlọ́run ní kí n ṣe, àmọ́ pé ńgbà míì èèyàn kò máa máa ṣe ohun tó wù níbi tọ́lọ́run ò pè sí. So mo ti ń kọrin tipẹ́ bọ̀, ìgbà tí mo bọ́ sí ojú ọ̀nà tí Ọlọ́run ní kí n máa kọ, remember we have different gospel music and we have let me say Yes, different style.
Style.
So I believe this is my calling. God just asked me to go and sing so that people will.
A máa padà wá sílé dáadáa lórí ọ̀lọ́ ní Yorùbá dé o. Ẹ̀jẹ̀ má jẹ́ èbó ọ̀pọ̀ o.
Okay.
Ojú yín jojú èbó náà, ṣùgbọ́n ẹ má jẹ́ ọ̀pọ̀. Ok, Ọlọ́run ló pè yín kẹ́ wá kọrin.
Yes.
Láti bí ọdún 10 lẹ ti bẹ̀rẹ̀ sí ní mú gẹ́gẹ́ bí iṣẹ́.
Sure.
Ṣé ẹ tí wàhálà dojúkan kọ̀ọ̀kan ń bẹ̀ pé tó fẹ́ mú yín fà sẹ́yìn?
Ah, púpọ̀. Ìkan tí ẹ̀ ṣẹlẹ̀ ní previous years tó kọjá, tó jẹ́ pé mo tiẹ̀ sọ pé mi ò kọrin mọ́.
Kí ló ṣẹlẹ̀ gan?
Ẹ̀ nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo rí i pé àwọn challenges bíi kí àwọn tí a lọ ń kọrin fún kọ́ máa ẹ̀mọ̀ kọ́ máa kà wá sí, and again bíi challenges bíi olórin ẹgbẹ́ ara wa náà, bíi kán fojú fòyàn, wàhálà lọ́tún lọ́sì. So mo ṣáà wò pé, ah, ǹjẹ́ mi ò ní fi orin yìí lẹ̀? But lo and behold, lọ́jọ́ kan à ń lọ fún program mi, bá a ṣe ń lọ fún program, so mo wá wọ inú bedroom mi, mo fẹ́ lọ wẹ̀. Mo ṣe gbọ́ ohùn Ọlọ́run ni pé, ah, ókè o, tó bá jẹ́ mo pè ẹ́ o, àbí bóyá ìwọ ló pe ẹ̀, màá fi àmì hàn ẹ́. Ọlọ́run dẹ̀ bá mi dá májẹ̀mú pé tí n bá débi tí mò ń lọ, òun á rọ̀ òjò. So èmi wò pé àgbà olólè tún bẹ̀rẹ̀. So màá mọ dé ẹbí program tá a fẹ́ kọrin. So lo and behold, wọ́n ṣe gbé máìkì fún mi báyìí, bójú ṣe bẹ̀rẹ̀ sí, bóyá bẹ̀rẹ̀ sí ń rọ̀ ní. So àti gbá yẹn, mo ṣe wò pé Ọlọ́run pè mí pé kò ní pé kí.
Fi iṣẹ́ orin lẹ̀, bí mo ṣe tẹ̀síwájú nìyẹn.
Ok, kó lè bá a dá wa lójú pé olórin nìyí.
Yes, sir.
Godson ọmọ Ọlọ́run gẹ́gẹ́ bí orúkọ yín.
Yes, sir.
Ẹ bá wa gbóhùn sókè kí n tó tó béèrè àwọn ìbéèrè tó ṣẹ́kù nínú orin.
Ok, nínú
Ẹ prove ẹ̀ pé olórin nìyí.
Alright, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ báyìí. Orin ẹni ìbá ṣe pé Olúwa tó ti wà ní ti àwa, kí làwa bá máa wí nígbà tẹ́ṣù gbógun dìde? Ọpẹ́ o, ọpẹ́ ní f'Olúwa, ọba wa olóore àṣebà, kábíyèsí kábíyèsí rẹ̀, àfọpẹ́ fún Jehovah tó gbà wá lọ́wọ́ ọ̀tá, àdúpẹ́ Olúwa.
Yes, ohun yẹn wà ń bẹ̀, rhythm yẹn wà ń bẹ̀.
Yes, sir.
Ṣé ẹ ti ṣe record?
Bẹ́ẹ̀ ni, mo ti ṣe bíi tracks méjì.
Méjì.
Yeah, tí kan dẹ̀ ń lọ lọ́wọ́lọ́wọ́.
Lọ́dún wo? Lọ́dún wo?
Mo ṣe kan ní previous year, mo dẹ̀ tún ṣe kan ní year tó tẹ̀lé.
Kí ni title rẹ̀?
Ìkan wà, Ọpẹ́ ló yẹ ká máa dú.
Ẹ bá mi kọ́.
Ok, ó lọ báyìí. Ọpẹ́ ló yẹ ká máa dú, ìyìn ló yẹ ká máa yìn. Ọpẹ́ ló yẹ ká máa dú, ìyìn ló yẹ ká máa yìn fún aṣọre má ṣèkà, àdúró tì ní lọ́jọ́ ìṣòro. Ọpẹ́ ló yẹ ká máa dú o, ìyìn ló yẹ ká máa yìn.
Ìwọ náà yin Ọlọ́run, kò dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ipòkípò tó bá wà. Mò ń padà bọ̀, ẹ jẹ́ á wọnú abala àṣà wa lọ lórí ètò Abẹ́rẹ́.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo tẹ̀ tí ń wò wá pátápátá. Ojú tẹ̀ fi ń wò wá kò ní fọ́, etí tẹ̀ fi ń gbọ́ wá kò ní di. A tún ti kalẹ̀ sórí ètò yín, ètò wa, Abẹ́rẹ́ Orin. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé abala yìí láti máa ń ṣe ìgbélárugẹ àṣà àbáláyé wa, àní kó mọ̀ bá ṣe kí ni, kó mọ̀ bá parun ni. Olúwàgbèmí Ayẹyẹmí lórúkọ tèmi. Níbo là ń lọ lénìí? Kí la fẹ́ sọ̀rọ̀ lórí lónìí? A fẹ́ sọ̀rọ̀ lórí àwọn aṣọ kan tí a máa ń wọ̀ nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n tí ò wọ́pọ̀ mọ́ láyé òde òní. Tá a bá ń gbọ́ sányán, àlárì, àwọn eléyìí jẹ́ aṣọ tí a máa ń wọ̀ nílẹ̀ Yorùbá ní ayé àtijọ́. Àwọn bàbá wa, àwọn aṣọ tí wọ́n máa ń wọ̀ láyé àtijọ́, bí a ṣe rí àwọn aṣọ kan láyé òde òní tá tó ń fún lórúkọ, bí léèsì, bí àǹkárá. Láyé àtijọ́, àwọn aṣọ eléyìí ló wọ́pọ̀ jù tí wọ́n sábà máa ń wọ̀. Sányán, àlárì, ẹ̀tù, àwọn aṣọ tí wọ́n wọ̀ láyé àtijọ́ òun lélẹ̀. Ṣùgbọ́n láyé òde òní ńkọ́, kò wọ́pọ̀ mọ́, àyàfi tó bá jẹ́ pé ó pọn dandan òní irú alẹ́ rírú àwọn aṣọ báyìí la lè rí. Bẹ́ẹ̀ ni, torí kò wọ́pọ̀ mọ́ láyé òde òní. Sányán, àlárì, ẹ̀tù, ó jẹ́ aṣọ tí à ń wọ̀ láyé àtijọ́ táwọn bàbá wa máa ń wọ̀, pàápàá jùlọ ní wọ́n bá fẹ́ ṣe nǹkan tó jẹ́ pàtàkì. Ẹ wo, a ní rí jù báyìí lọ fún ti ọ̀sẹ̀ yìí. Títí ọjọ́ 8 tèmi àti táfèrè àti ayọ̀ táfi pàdé. Ohun táyọ̀ òfin pamọ́ sí ẹ lọ́wọ́ ńkọ́, wọn mọ̀ ní béèrè ẹ̀ lọ́wọ́ ẹ̀. Olówó orí ọkọ mọ́wùmí àwọn ènìyàn sọ fún yín pé ire o.
Jọ ẹ Godson, nígbà tí ẹ ti wá ń kọ orin yìí, ìjà mo sì ń bọ̀ lórí single kan tó kù, ìjà rí bàbá àti màmá tí wọ́n ní rárá, ẹ̀ lè kọrin?
Yes, sir. Ah, irọ́ o. Àwọn gan wọ́n tì mí pé
Ẹ lọ kọ, ẹ bá ń gbóhùn sókè dáadáa.
Àwọn gan wọ́n tì mí pé kí n máa ṣe.
Kẹ máa ṣe.
Kí n máa ṣe nìṣó.
Tá làwọn àwòkọ́ṣe yín nínú iṣẹ́ yìí?
Ah, àwọn tí wọ́n tó wọ́n pọ̀, but àwọn tí mo rí pé tí mo like, tí mo dẹ̀ mọ̀ pé àwòkọ́ṣe as in tó jẹ́ pé bí wọ́n ṣe ń ṣe ó wù mí.
ló wù yín, Ẹ dá ọkọ wọn.
Ìkan, Mọ́mí Tọ́pẹ́ Àlàbí.
Èní.
Ìkejì, Àdùkẹ́ Gold.
Ètè ìkejì.
Ìkẹta ni Nathaniel Bassey. Then ìkẹrin ni Dunsin Oyekan.
All right, now àwọn èèyàn fẹ́ béèrè ìbéèrè, ṣùgbọ́n nọ́mbà yín ni mo fẹ́ sáré yálò. Ẹ bá wọn sọ nọ́mbà yín.
081 744 234 35.
081 744 234 35. Lẹ́ẹ̀kan sí.
081 744.
081. 744.
234.
234.
35.
35. Ẹ wá ríjọ́ tínú yín dùn ṣá nínú iṣẹ́ ìpín, yes, Olúwa pè mí lóòótọ́?
Àìmọye ìgbà.
Ẹ fún wa bíi méjì tó múnú yín dùn lẹ́nu iṣẹ́ orin.
Ẹ ti àkọ́kọ́ ní ìgbà tí mo bímọ. So mo wò pé iṣẹ́ èmi náà ni Ọlọ́run ló ṣe iṣẹ́ ìyanu yìí fún.
Ṣé ẹ rora yín pin tẹ́lẹ̀ ni?
Not really, but ó láwọn ìlàkọjá kankan tí mo là kọjá ń gbà yẹn.
Kọ́rọ̀ mo tó dé.
Kó tó dé. So ìgbà tó ṣẹlẹ̀, I was very happy, inú mi dùn.
Àní ká má wulẹ̀ bèrè gbèsè tí wọ́n á ní gbọ́ náà ti sọmọ.
Ah, sure.
Ìyá ọmọ ń kọ́, ilé ní ẹwà.
Wọ́n wà.
Wọ́n sì support iṣẹ́ ìránṣẹ́. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Kí wàá ní last track yẹn tẹ́lẹ̀ ní ẹyọ single yẹn? Ẹ sáré kọ̀ ẹ̀ ká dágbére lórí ètò yìí.
Ok, yẹn ni ẹni Ọlọ́run ò pa, kò sẹ́ni tó lè pa á. Ẹni Ọlọ́run pamọ́ ló yọ nínú ewu o. Ẹ bá mi gbéga, ẹ gbé Jésù ga o. Ẹ bá mi gbéga, ẹ gbé Jésù ga o. Fóore t'Olú ṣe, ó máa pọ̀ jábúrátà. Ẹ bá mi gbéga, ẹ gbé Jésù ga o.
Ọmọ ìlú wo ni Godson?
Ọmọ Ìbàdàn ni mí sà.
Níbo ń bàdàn?
Ah, ilé Aláàdọ́rin.
Yàrá àdọ́rin. Tó ẹ dákun, gbogbo ẹ̀yin tí ẹ ti ń wà ń lé látàárọ̀ lórí ètò Abẹ́rẹ́ Orin, Godson ó tún dárúkọ wọn gangan ní kíkún torí a máa pàdé níjọ́ mẹ́jọ. Orúkọ yín kíkún?
Àjàní Joshua Ọlárìnwájú ló kọ mi.
Àjàní Joshua Ọlárìnwájú tí gbogbo èèyàn mọ̀ sí Godson lápè lónìí lórí ètò Abẹ́rẹ́ Orin. Títí ijọ́ mẹ́jọ tá a máa pàdé, ẹ ṣe báyìí sáwọn olólùfẹ́ yìí o. Okay now, Ṣeun Agboola lórúkọ tọ̀dọ̀ tèmi, bàbá Kàràfíẹ́ ti jẹ́ jùgbà master lórí ètò Abẹ́rẹ́